Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kú. Ah, mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa observation tí mo máa ń observe nísìnyí tí mi kì í observe tẹ́lẹ̀. So I cultivate ideas of how people treat me tí n bá wà pẹ̀lú àwọn ọ̀rẹ́ wọn mi. It might be my family members, it might be my friend, it might be my husband. Mo máa ń pay attention sọ̀rọ̀ àwọn bẹ́ẹ̀ sí. I pay attention to you. Tí n bá sọ nǹkan tó ń ṣe mí fún ẹ tó jẹ́ nǹkan ìdùnnú, mo máa wo ojú ẹ, máa wo bó ṣe ṣe. Ṣé o receive news yẹn with goodness in your heart or mo rí a little of jealousy in you? I pay attention. I pay attention pé tí n bá bẹ ẹ jáde, bóyá èmi mo fún ẹ ní ride o, tájọ jáde o, tó wá sọ fún mi pé, ah, tí n bá délé kí n pè ẹ́. I pay attention to that. Or àjọ máa pàdé níbì kan, o ò dẹ̀ rí mi, o ò pè mí pé ibo ni mo há sí. I pay attention to those things. Then how many times have I called you? Ìgbà mélòó lo reply mi? Ìgbà mélòó mo ti text ẹ tí mo check àlàáfíà ẹ? Ìgbà mélòó lo text mi? Because for now, I watch people because I value myself more. Gone are the days so I'm going to take nonsense from nobody. No, I'm not going to do that anymore. And it's high time none of us is taking nonsense from anybody. Call people that call you. Ignore people that ignores you. Love people that love you. Fẹ́ràn tó fẹ́ràn ẹ. Nífẹ̀ẹ́ tó nífẹ̀ẹ́. Pè ẹ́ tó ń pè ẹ́. Ẹ tí ò pè ẹ́, má pè é. Ẹ tó fojú parẹ́, fojú parẹ́. It takes two to tango. Because kò worth ẹ̀. Kò worth ẹ̀ rárá. Kò máa forí ṣe, kò máa fẹsẹ̀ ṣe fáwọn èèyàn kó máa mọ̀ yẹ, kò worth ẹ̀. And sometimes people believe pé you are desperate for their friendship, desperate for the relationship. No, let them know. The only two things you can be more more desperate for is oxygen àti oúnjẹ àti omi. Say three things. Ọlọ́run máa mú gbogbo àbọ̀ máa wo báwọn èèyàn ṣe ń ṣe sí ẹ. Ṣé padà fún wọn. Sometimes it's good to give some people a dose of their own medication. It's good. Tó bá mọ yẹ, fi wọ́n sílẹ̀. Just leave them alone. Sometimes bó ṣe ń ṣe sí ẹ tó bá wà láàárín àwọn ọ̀rẹ́ wọn míì, kó máa ṣọ́ gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Tó bá sọ nǹkan kan dẹ̀ tí wọ́n bá ṣẹlẹ̀ síyàn tó di ìdàkejì, how did they do to you? Ṣé wọ́n show empathy sí ẹ àbáwọn gangan ló ń fi ẹ́ ṣe yẹ̀yẹ́? Máa pay attention sí gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn. Ṣọ́rọ̀ ẹ ká wọn lára bí ọ̀rọ̀ tí wọ́n ṣe kẹ́ ẹ lára. Because a lot of people, you do things for them, they are not ready to do anything for you. Wọ́n máa exhaust ẹ ni, wọ́n máa deplete ẹ. Ìgbà míì wọ́n máa sọ ẹ́ di ẹni tó mọ̀ ṣe. Wọ́n máa sọ ẹ́ di ẹni yẹ̀yẹ́. Táwọn èèyàn máa point pé o ṣáà rí ṣùgbọ́n alátarodo. Wọn ò dẹ̀ ní mọ̀ pé ìfẹ́ tó ní sí wọn ni. But nowadays, be selfish sometimes with your time, with your generosity. Mi sọ pé kí wọ́n má ṣoore o, but the sign tó máa ṣoore fún. Àwọn oore kan wà, ibi ló máa dì síyàn lọ́wọ́, ló máa yẹ ká ṣoore tó máa di ibi mọ́ wa lọ́wọ́. But máa ṣọ́ báwọn àwọn èèyàn ṣe ń ṣe sí ẹ. Pay attention to those things. Tí bá fẹ́ jáde, tó bá do something wrong, bóyá o dress tí ó kò coordinate, ṣé wọ́n pay attention sí pé, ah, ò bá dẹ̀ lọ wé gèlè blue sí aṣọ blue tó wọ̀ yìí. Kì í ṣáà ló máa pa àwọn kan pé àtó bá rí nǹkan tá ara ilé ẹ̀ wọ̀ lánàá, and you call them your friends. It's so sad. But for now, I don't have time to waste with anybody.
I'm doing good by myself. Àwọn tó bá fẹ́ kí n rí wọn, màá rí wọn. Àwọn tó bá call me, màá call wọn padà. Because I love saying thank you to people. I love saying please. I can say I'm sorry tí n bá ṣe èèyàn tó mo lè má mọ̀ pé o ṣẹ̀, tó bá sọ fún mi pé mo ṣẹ̀, I will say sorry to you. Kò tún kankan lára mi. Bọ́lá máa mú gbogbo wa. Ẹ ká tọ́jú ara wa. Ẹ má sọ̀rọ̀ ayé di carpet táwọn èèyàn kọ́kọ́ wọn máa rìn kọjá. Know your value, know your worth. Bó bá ṣe fẹ́ kọ́ ṣe sí ẹ lọ́ ṣe máa ṣe sí ẹ. Well, nǹkan tí èèyàn kan sọ fún mi nìyẹn. Tó bá gbàgbà kó gbà fún èèyàn, wọ́n á fi ìlọ̀kulọ̀ lọ̀ ẹ́. Wàá wá dé, wàá rí àwọn tó yẹ pé wọ́n tiẹ̀ ní oore kankan tó ń ṣe fún wọn, tó ń hail wọn. Ó sad, but ilé ayé ta wà ń sìn nìyẹn. Ọlọ́run ní mú gbogbo wa dẹ̀ ní bọ́ ọjọ́ lọ́jọ́ lọ. Peace out, ire o.